Gbogbo bandit wọnú ìlú yẹn, a lè kojú wọn fúnra wa. Àwọn bandit yẹn ò fi sìgìdì rárá. Mo fi ọlọ́tọ̀ lẹ́nu mi búra. Wọn ò ní dúró. Tábàjọ fọwọ́sowọ́pọ̀, tábà wọnú gbó tí wọn ò ní dúró wà kó kọ́ lọ́ búra. A lè sá inú ìlú wa fúnra wa tí bandit ò ní dúró rárá. Ok, bóyá ẹnu là ń jà ni, bóyá ló là ń pa yìí. Ok, mo ti dé Kwara nísìn.
Káàbọ̀.
Mo lè mọ̀ wípé gbogbo wa ń sìn pátápátá wá sí wa yìí nísìn.
Kùkùlájà rẹ ti ń dẹ́rù bà wọ́n rẹ bí.
Èmi mọ̀ wípé gbogbo èmi ní baba á tẹ baba ńlá àti ní bẹ́ẹ̀. Kì í ṣe pé ẹjọ ẹjọ, kì í ṣe pé kí ẹjọ ẹjọ.
Ẹ dákẹ́, ẹ dákẹ́, ẹ dákẹ́.
Ẹ bára balẹ̀, ẹ dákun, ọmọ ìyá pariwo. Tí a bá wá sí Kwara State, tí àwa dé baba ńlá, ọlọ́ǹgá lè bínú. Ẹrùkú yẹn, ìgbà tí mo bọ̀ láti Kogi, mo yà bẹ̀ bọ̀, á tún tún bẹ̀ dé. Ìyẹn akẹ̀yà ni eléyìí, á dé bẹ̀, á dé baba ńlá, gbogbo bí tí gómìnà wà á dé pátápátá. Yóò sí bẹ́ẹ̀ nìkan là ní dé.
Ó ti dára.
Sá àtẹ̀kìtì àwọ̀ bẹ̀. Torí pé ilẹ̀ baba wa níbẹ̀. Ẹnìkan kò sì lè dẹ́rù bà wá ń bẹ̀. Torí pé ìlú baba wa ní àdẹ̀fẹnusẹ́. Tẹ́ ẹ bá ní àfẹnusẹ́ ni tá a bá ti ń bọ̀ fóun tó lè wà. Ẹjọ ẹjọ, àwọn tí wọ́n ń bẹnu gbó, àwọn bàbá wa ní kíní kan bẹnu gbó, wọ́n ló dún màrú màrú. Kò tí ẹ̀ sí nǹkan kan nínú gbó, kò sí nǹkan kan nínú gbó. Ìbẹ̀rù Ọlọ́run ọba òun ní bẹnu gbó yẹn. Ṣùgbọ́n àwọn tó ń bẹnu gbó tó ń dẹ́rù bà wá yẹn, àwọn ò ní bẹ̀rù Ọlọ́run ọba lọ́kàn. Òun náà ṣe ń ṣe bẹ́ẹ̀. Ìbẹ̀rù Ọlọ́run ọba tó ti wà lọ́kàn tiwa yẹn, àti wá jẹ́ kí wọ́n mọ fi kó wa láyà jẹ. But now, àwa náà ṣetán láti sọ fọlọ́run pé ìwọ Ọlọ́run, gbogbo àwọn ọ̀tá wa tó wá ń pa àwọn bàbá wa, tó ń jí wọn gbé, tó ń ṣe yàmà yàmà pẹ̀lú wọn, Ọlọ́run bá dojú wọn bólẹ̀.
Àmín àṣẹ.
Ọlọ́run wa ní sọ̀kalẹ̀ wá dojú wọn bólẹ̀ o. Àwa fúnra ara wa ní kẹ́jẹ́ kájọ fọwọ́sowọ́pọ̀ ká fi àwọn bàbá yìí lọ́kàn balẹ̀ o. Gbogbo wọn tí ọwọ́ rẹ̀ ọ̀bá mọ́ lórí ìrìn àjò bandits ní Kwara State, bóyá kọ́ mọ́ sá lọ sí Kogi o. Torí pé ẹnikẹ́ni tí a bá trace, tí a bá bá owó ẹ̀ níbi ètò bandits nípínlẹ̀ Kwara ní gbogbo gómìnà bíbá yìí, á bandits wọn náà ní o. Kí Ọlọ́run ọba kó ràn wá lọ́wọ́, ọba tó ní wá kó ràn wá lọ́wọ́. Bàbá wa tí a fi ṣe olórí security wa, Ìrù Ẹkùn Security Network, Ìrù Ẹkùn, Ìrù Ẹkùn, Ìrù Ẹkùn. Ẹni tó bá mọ ìtumọ̀ ifá Ìrù Ẹkùn ní lẹ́bàá kó fẹ́ bá wa jà. Torí pé ifá Ìrù Ẹkùn, ìlú tó bá ti dá ifá yẹn, àlàáfíà máa ń wà ń bẹ̀ ni, ọrọ̀ máa ń wọ̀lú yẹn ni, owó máa ń wọ̀lú yẹn ni, ìfọ̀kànbalẹ̀ máa ń wọ̀lú yẹn. Àwọn bàbá mi dẹ̀ ní ajá ò ní dóko ẹkùn láéláé, ó ṣèwọ̀. Bí ajá àwọn bandits bí ó ṣe wá dóko ẹkùn tiwa, èmi fẹ́ mọ̀. Èmi náà nígbàgbọ́ wípé gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ supporter mi lórí Ìrù Ẹkùn ní Kwara State, mo ti fi ọwọ́ gbáyà fáwọn bàbá mi yìí pé ẹ ní dójú tì mí láéláé. Torí pé mo mọ̀ yìí pé ìkẹ́kọ̀ọ́ ní lóògùn kọ́mọ́ bọ̀ ọ̀nù yín láéláé. Ẹ bá ti ń lọ rí ẹ mọ̀ bọ̀ rí ni. Ìkó ìkéjò lọ́nà. Èmi ò fọwọ́ sí pé kárí bandit tó gbébọn lọ́wọ́ káwá pa àfẹ́ mu láàyè o. Mi ò sí lórí wọn. Bandit tí ẹjọ́ Bandit fúlẹ̀, anybody tó bá jẹ́ ẹmọgbọ́ o, sẹ́wọ̀n pé wọ́n sọ pé Sunday kò ń bọ̀ Kwara, wọ́n bá Fúlàní jà?
Ẹgbọ́ ẹgbọ́ ẹgbọ́.
Irọ́, irọ́ o, ẹ má sì mí gbọ́ o. Fúlàní tó bá ń gbé lùlú ẹ̀ tó ń ṣiṣẹ́ ìjẹ́jẹ́, kò sí tọ́kàn wá pẹ̀lú ẹ o. Ọmọ Nàìjíríà jọ ni wá o, ẹ má jà sí bẹ́ẹ̀ o. Wọ́n sọ pé mo jẹ́ ọmọ security Ìrù Ẹkùn, ọmọlọba Fúlàní tí ń ṣiṣẹ́ ẹ̀ lọ jẹ́jẹ́ jà o. Tó bá ṣe yẹn, Bọ́lọ́pàá bá pè ọ́, ìní dá sí o. Bí DSS bá pè ọ́, ìní dá sí o. Ṣùgbọ́n anybody tí ó bá gbé ìbọn lọ́wọ́, tá a bá pàdé ẹnu gbó, àbá. Ohun tó bá ti lè mú ẹ gbé ìbọn wọnú ìlú wa wá, tí èdè sàrà ìlú wa, tó kìí ṣe vigilante ìlú wa, tẹ́ ẹ ṣe ọdẹ ìbílẹ̀ ìlú wa, tí ẹ ṣe bí tó wá gbẹ̀mọ̀ wọnú ìlú wa, criminal ni ọ́. Àní gbàgbọ́ lọ́wọ́ ẹ, a máa clear ẹ ni. So fún eléyìí, mo dúpẹ́ lọ́wọ́ lẹ́ẹ̀kan sí, mo dúpẹ́ lọ́wọ́ àwọn PGN wa, pàápàá jùlọ olórí PGN wa ní ìpínlẹ̀ Kwara. Ọlọ́run níjọ́ bàjẹ́ fún yín. Ẹ mọ̀ mọ́ sí ni, ẹ mọ̀ lọ, ẹ mọ̀ bọ̀ ni, ẹ ní parẹ́ láéláé. Gbogbo àwọn ọmọ tẹ bá ti ń kó lọ, wọn mọ̀ bọ̀ láyọ̀. Àwọn bàbá mi ní gbogbo ọmọ tákàrà bá kó lọ sínú epo, òun ni mò ń kó bọ̀. Ìdí ni wípé àkàrà ó jára ẹ̀, àkàrà jára ẹ̀. Tí ẹ bá bu àkàrà sínú epo, yóò mọ wá ọ̀nà láti wá gbogbo àwọn ọmọ rẹ̀ mọ́ra. Èyí tó bá kù mbẹ́, á fi ìwàkà àìwà bọ́ta ni, torí pé yóò mọ ta sí, yóò mọ ta òróró yẹn débi pé ẹ mọ yọ mí lẹ̀ sọ. Ọlọ́run ní jẹ́ káwọn ọmọ kú mọ́ yín lọ́wọ́ ẹ̀ ní jábọ́ láéláé. Ìgbà tí à ń bọ̀ lẹ́ẹ̀kan, ìkànnì àwọn ọmọ wa kan ó lásìlẹ̀ lórí ọ̀kadà, ó dẹ̀ ṣe léṣe. Bàbá, ẹ̀yin bàbá mi, ìgbà tá à ń bọ̀ tẹ́ni àwọn ọmọ tẹ́ni kí wọ́n á pàdé mi, ọlọ́kadà kan náà, àwọn ọmọ yẹn ó ṣubú lulẹ̀, ó dẹ̀ ṣe léṣe gan, ó pọ̀ gan. Mo fẹ́ kẹ́ bá mi mójútó, kẹ́ bá mi ṣiṣẹ́ lé lórí. Ẹ dákun bàbá, Ọlọ́run ìjọba jẹ́ fún yín.
Red Lion.
Ó ṣe léṣe gan ni o.
Red Lion, Red Lion.
Ẹ mi gbọ́mọ yẹn.
Red Lion.
Ó ṣe léṣe gan ni, ó dà kó kẹlẹ́sẹ̀ gan pàápàá. Tọ́lọ́kadà yẹn ó gbé ṣubú, onímọ́tò gan ó tún kọlu, ó tún gorí ẹsẹ̀ lọ. Ó pọ̀ gan. Ọlọ́run ní jẹ́ kó bàjẹ́ fún yín. Ẹ mo fi àsìkò mo fi dúpẹ́ lọ́wọ́ yín, bàbá mi, ẹ̀yin màmá mi. Ẹ má dúpẹ́, ẹ má bínú wípé mo pẹ́ débi báyìí. Ṣé mo pẹ́ Ìbàdàn ni mo ti gbéra? Bàbá rẹ̀ ń bọ̀ lójú ọ̀nà, ọ̀nà yẹn ò wá òkè dáadáa. Kọ́lọ̀ ọba tó láyé kó bá fi agbára bàbá Tinubu ká gbogbo ojú ọ̀nà yẹn. Wọ́n ṣe ń ṣe é bọ̀ díẹ̀ díẹ̀ yẹn. Tí ẹ bá wo gbogbo ọ̀nà tí bàbá Tinubu ń ṣe é sìn, wọ́n ń cast irin sójú títì ni, wọ́n wá da concrete lé. Ọlọ́run ọba tó ní wọ́n yóò bá mi concrete gbogbo àwọn ọ̀tá wọn pa pátápátá. Ìbára ọ̀tọ̀ lọ́jọ́ èmi. Gbogbo ẹni tí ọba dẹ̀ fẹ́ join Ìrù Ẹkùn Security Network, voluntary ni wa, àgbowó. Ṣùgbọ́n ìjọba fi ń dá mi lójú pé ẹ yóò já sówó, yóò sì já sọ́lá. Wọ́n fún wa ní mọ́tò, wọ́n fún wa ní gbogbo nǹkan tí a mọ̀ lò. Gómìnà Kwara mọ̀ pé bàbá wa Bọ́lá Ahmed Tinubu, òun ló pàṣẹ Ìrù Ẹkùn fún wa àdáṣe. Gómìnà mọ̀ bẹ́ẹ̀. Kọmíṣánná pólísì mọ̀ yìí pé bàbá mi Bọ́lá Ahmed Tinubu ló fún wa ní Ìrù Ẹkùn láti fi ṣe security fún àwọn family wa. Ṣùgbọ́n gbogbo tẹ bá fẹ́ ṣe, ẹ máa fọwọ́sowọ́pọ̀ pẹ̀lú ọlọ́pàá ni o. Tẹ bá rí nǹkan, bàbá wa tẹjọ́ lórí wa ń bí, bàbá onígbìn, bàbá òkè onígbìn, èyí tí ẹ bá rí pé agbára yóò ká, ẹ pọ̀ ọlọ́pàá sí ni o. Tí ẹ bá fura sí bandit kan, tẹ rò pé eléyìí ìrìn ẹsẹ̀ rẹ̀ mọ́, tẹ́ ẹ bá bọ̀ lọ́wọ́ ẹ̀, tẹ́ ẹ bá nǹkan ìjà lọ́wọ́ ẹ̀, ẹ mú fọlọ́pàá. Ṣé nǹkan tí mo sọ yé dáadáa, bàbá? Ẹ mú fọlọ́pàá ni o. Ẹ mọ́ dá, ẹ mọ́ ṣèdájọ́ ẹ̀ fúnra yín. Ṣùgbọ́n ìtẹ́ bá ti bá bọ̀ lọ́wọ́ ẹ̀, ẹ mọ́ waste time. Ìjọba jẹ́ fún yín. Ẹ bàbá wa òkè onígbìn, ẹ àwọn ní GOC wa, àwọn ni wọ́n jẹ́ olórí gbogbo Ìrù Ẹkùn wa ní Kwara State ní báyìí. Bàbá, ẹ jẹ́ káwọn yẹn bá ẹ bá pàtẹ́wọ́ fún bàbá, ẹ pàtẹ́wọ́ fún bàbá, ẹ pàtẹ́wọ́ fún bàbá. So bá a ṣe mọ bàbá ṣe mọ máa rìnrìn yẹn sìn, bàbá ló máa lead wa lọ sí gbogbo àwọn ìlú yìí ní one by one láti lè lọ mọ àwọn tí ń ṣẹlẹ̀ ń bẹ̀. Gbogbo ìlú tá a máa dé, gbogbo ibi tí àwọn bandit yẹn ti sọsẹ́, bàbá máa lead wa. Èmi náà máa pààrọ̀ aṣọ àgbà tó fi wọ̀, àjọ wọ gbogbo inú ìlú yẹn ní one by one. Látẹ̀lé lọ, á bẹ̀rẹ̀ láti sí báyìí.
Báyìí báyìí.
Ẹ wo governor Niger State, ìyẹn Governor Umaru Bago. Òun ló ṣòfin torí inú state tí àwọn bandit tí wọ́n fẹ́ sọ di ahoro, tíjọba náwó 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 láti gba àwọn èèyàn sílẹ̀, state yẹn jẹ́ kan nínú ẹ̀ o. Ó wá ronú pé kí ló lè fa wàhálà yìí? Ó wá rí i pé radical ideology ló lórí wàhálà. Governor Niger State ń ló bá gbé ìgbésẹ̀ tó dáa, very commendable step, ń ló bá gbé ìgbésẹ̀ àkọ́kọ́. Ó ní gbogbo ẹni tí ó bá máa ṣe wáàsí á máa fẹ́ tiẹ̀. Ó gbé jáde lófin gan ni. Tó bá ti fẹ́ ṣe wáàsí, kó tó ṣe wáàsí, submit ẹ̀ sí Ministry of Religious Affairs àbí nǹkan. Àwọn tá a kó síbẹ̀, àwọn tọpọlọ wọn ò lọ ni, àwọn tó rí wọn pé.
Nínú mùsùlùmí, nínú Christian, nínú traditionalist, kódà nínú atheist, wọ́n bẹ́ẹ̀ bẹ́ẹ̀ submit fún wọn. Ẹlẹ́ẹ̀kejì, àwọn ọmọ fún gbogbo ẹni tí ó bá ṣe wáàsí license. Majority ẹni tí ń ṣe wáàsí, ideology burúkú ni wọ́n kó sọ́pọlọ ẹ̀, ìgbẹ́ ní bẹ lọ́pọlọ ẹ̀, kó má máa wá kó òórùn ìgbẹ́ran everybody. A máa fún yín lóṣù 3 tí wọ́n fún wọn screen ẹni tí ó bá ṣe wáàsí, wọ́n sì máa fún yín license pé o deserve pé o lè ṣe. Irú tí wọ́n ń ṣe Saudi Arabia náà ni, exactly tí wọ́n ń ṣe Saudi Arabia, tí nǹkan kan ò dẹ̀ ṣẹlẹ̀. Ẹlẹ́ẹ̀kẹta, ó ní káwọn DSS wọ́n máa monitor gbogbo oníwàásù àti gbogbo oníwàásí àti gbogbo onírúbọ. Ẹ máa monitor wọn. Wàhálà yìí tó, wọ́n fẹ́ sọ Niger State dáwóró. Ẹlẹ́ẹ̀kẹrin, immediate arrest fún anybody tí wọn bá bá tó ń promote violence, tó ń promote hatred, tó ń hábọ̀ àwọn bandit. Tẹ́ ẹ bá ti rí, immediate arrest, kẹ́ẹ̀dẹ̀jọ́ máa lọ kóòtù. Ẹ wò fi tó dáa tó ṣe. Ẹ wà nínú state tí wọ́n ti pààyàn jù lórí ọ̀rọ̀ bandit, Niger State jẹ́ kan o. Ọlọ́run nìkan ló lè kàyé nọ́mbà ẹni tí wọ́n ti pa. Ọlọ́run nìkan ló lè kàyé ìlú tó ti da oró ń bẹ̀. Ọlọ́run nìkan ló lè sọ iye ẹni tí wọ́n kó lọ nú igbó tí ó padà dùn ní àárọ̀ yìí. Ọwọ́ agbègbèsẹ̀ yìí lọ́ba rí i pé àwọn olórí àwọn Fúlàní ń takò òun, àwọn ni wọ́n ń kó àwọn èèyàn jọ. Àkọ́kọ́ tó kọ́ ìyàlẹ́nu ni pé àwọn human rights kan ní akọ́ dìde state yẹ, human rights àwọn ní akọ́ challenge ẹ̀ pé everybody, there is freedom of speech nínú òfin Nàìjíríà. Wọ́n á wo kí ni àdánwò tí kíní yẹn kó bá yé mọ́. Lónà bá gbé gbèsè pé gbogbo ẹ̀yin olórí Fúlàní, à ń suspect pé ń hábọ̀ wọn, òun sack gbogbo yín. Ọ̀tán nígbà tí ètò ọ̀sẹ̀ kan lásìkò tí campaign ń bọ̀, kíá àwọn èèyàn ń kú. Gbogbo àwọn tí wọ́n jẹ́ ọmọ ẹgbẹ́ rẹ̀, àwọn tí wọ́n jẹ́ ṣàǹkùṣàǹkù, nígbà àwọn olórí abúlé wọn ti sọ fún ẹ pé àwọn ò bá yín ṣe mọ́, ó kálukú defect kúrò nínú party ẹ̀. Party míì ní Nàìjíríà yìí, party míì tóun náà ń kóun wá láàfíà, ó sì ń àláwọ̀ àwọn èèyàn kan máa bọ̀, èèyàn má worry, àwọn ràn yín lọ́wọ́ níta ẹ bá fẹ́ láṣẹ. Irú ìlú wo lọ́lọ́run wá dá wa sí báyìí? Nígbà tọ́rọ̀ fẹ́ yíwọ́, kí á lọ pé stakeholder meetings pé ẹ má bàyé jẹ́ mọ́ òun lọ́wọ́, rere ló ń fẹ́ ṣe. Àmọ́ tí tọ́rẹ bá dìkà ìpàdé dọ̀hún, lòun náà ń dọ́gbọ́n rí fásì ẹsẹ̀ díẹ̀díẹ̀ báyìí. Ó tún sọ̀kan jẹ̀ta, ọ̀rọ̀ tó tún le náà ni pé gbogbo ẹ̀yin tẹ́ ń ṣe wàásù wàhálà, gbogbo yín láàkó nílẹ̀. Ó sì tún sọ ní jẹ̀ta àbíjọ́ wò ni bó bá sọ tó le, àtúnṣáré reverse. Àní Amẹ́ríkà ń bẹ ní ilẹ̀, ó dá mi sí, ó dá mi sí, ọba olúwa mi. London ń bẹ ní ilẹ̀, ó dá mi sí, ọba mi sí, ọba olúwa mi. Saudi ń bẹ ní ilẹ̀, ó dá mi sí, ó dá mi sí, ọba olúwa mi. Nàìjíríà tó dá mi sí rèé, ọba olúwa mi. Ìlú tí rọ́ǹjọba tábò sí ń tẹ̀ mọ́ gàjí ilé, mọ̀ṣẹ́já ti gbé bẹ̀mí sọ̀rọ̀, mọ̀ṣẹ́já ti gbé bẹ́ẹ̀. Ẹ wá wò ó lápèjúwe, ẹ wò wá síta ṣe lọ. Ah, kí ló mú àwọn èèyàn tọpọlọ ẹlòmíì ti tọ̀nù sẹ́yìn báyìí? N tá à ń sọ níbi wá sí yẹn ni pé ẹ jẹ́ ká jọ pawọ́pọ̀ ká bá crime jà. Ẹ fi ọ̀rọ̀ mùsùlùmí lẹni wọ́n mú, Christian lẹni wọ́n mú, traditionalist ni, ẹ fi ọ̀rọ̀ yẹn lẹ̀. Tẹ́ ẹ bá ń dárúkọ ẹ̀sìn, á lè wín ní tìǹbẹ̀lẹ̀ yìí, torí wọn mọ̀ ní supporter nù àwọn ẹlẹ́sìn tẹ́ ń pè wọ́n mọ́ o. Ẹ jẹ́ ẹ fìyẹn sílẹ̀. Mo béèrè, mo níta lẹni tó print AI picture? Sẹ́ẹ̀rí kí DSS department kan gbé picture yẹn jáde ni? Ẹ ṣe search pé ṣé DSS ló gbé picture yìí jáde? Àwọn sálọ̀rọ̀ ń bẹ lọ́wọ́ wọn nítorí ká lè fẹ̀sìn ara wa ṣe yẹ̀yẹ́. Ok, bá a bá dákẹ́ báwọn ṣe print fọ́tò yẹn, kán tún mẹ́lòmíì, kán mùsùlùmí náà tún lọ print ti Christian míì tó bá jẹ́ pé Christian ni á mú, kán tún mẹ́lòmíì tó jẹ́ ritualist, káwọn náà tún lọ print ẹ̀, kán máa tag ẹ̀ mọ́ traditionalist. Á kọ́kọ́ bá ẹnìkan wí láàfin tẹlòmíì ṣe. Ìjọba ò kí ń release fọ́tò àwọn tí wọ́n bá jẹ́ bẹ́ẹ̀ yẹn until ìgbà tí wọ́n bá tó rí i pé ilé ẹjọ́ ti gbégbèsè tó yẹ lórí ẹ̀, àfi tí wọ́n bá tó parade wọn lóko. Ṣe é rí wọn bí ìjọba ti parade wọn ni? Ibo ni fọ́tò yẹn ti jáde? Ministry wo ló gbé jáde? Department wo lọ́dà DSS ló gbé àwọn fọ́tò yẹn jáde? Kò sí. Eléyìí ní nǹkan tá à ń wí bẹ́ẹ̀ tá a bò sí. Oh, subhanallah. Karl Marx ní religion is an opium of the people. Nàìjíríà, ó ṣe jẹ́ pé ẹ̀sìn ti kó ọpọlọ tẹ́ fi ronú lọ báyìí. Ẹlòmíà ní báyé bá lè bàjẹ́, ó bàjẹ́, kẹsìn Ọlọ́run sá mọ́ bàjẹ́. Gbèrè ní ọ ni. So ó lọ practice ẹ̀sìn Ọlọ́run ní sánmọ̀ ni. Orí ilẹ̀ tó oníkọ́ bàjẹ́ yìí náà, tó bá tiẹ̀ bàjẹ́, kò sẹ́sìn Ọlọ́run mọ́, kò sẹ́ni tẹ̀ mọ́. Mò ń pariwo pé ẹja fẹ́ràn ara wa.
Kálá unite, tá a fẹ́ràn ara wa ni, ìwọ̀nba làwọn èèyàn yóò lè rí ìlú wa wọ̀. Àmọ́ wọ́n mọ̀ pé àwọn kan bẹ tán ṣe certain ideology tó jọmọ́ tàwọn. Mo rí inú ẹnìkan tó comment, ó dùn mí pé wọ́n yára delete comment yẹn, torí mi ì bá mú orúkọ ẹ̀ jáde tí n bá pariwo ẹ̀ fáráyé. Tẹnìyẹn comment síbẹ̀ yìí pé kí ló dé tẹ̀ ń attack wọn? Ìbọn ọmọ ìyá wa ni wọ́n nínú Islam. Ọmọ ìyá wa ni, kí lọ́kàn yín bẹ̀? Àmọ́ bẹ́ẹ̀ lọ́nkọ́ lọ́hún ó change wọn pọ̀ ni, change ìta ni, change ìta ni, change ìta ni. Ní tí ò yí àwọn èèyàn yìí ni pé ó easy láti change ẹ̀sìn. Bí uniform lẹ̀sìn, ó lè bọ́ lẹ́sìn kó sọ pé ó ṣe mọ́. Uniform easy láti change, ìwà ò easy láti change. Criminal crime tí ń bẹ lára wọn ò easy láti change. Àbákúlasọ eégún ni tírípù kan ètò lè. Mo ti wí láìmọye ìgbà. Ṣé bírú àwọn tí wọ́n ti pààyàn rẹpẹtẹ yìí, tí wọ́n bá dáwùjọ mùsùlùmí, tí wọ́n bá ìwọ mọ́sálásí kan tí ń tomi lójú tó ní mo fẹ́ jẹ́wọ́ ní sọ́nà lè foríjì òun báyìí, ha, òun ba yé jẹ́, ha. Ìgbà yẹn lẹ́mọ̀ wá rántí ẹni ọ̀pá yẹn 99 tọ́lọ bá àfáà kan tó ní òsì àforíjìn, tọ́wọ́ á pa àfáà yẹn náà, tọ́lọ́ wá padà àforíjìn. Àwọn wáàsí wèrè tí ọ̀bá làákà ìmú. Ìgbà yẹn lẹ́mọ̀ wá rántí tọ́ba tí wọ́n ń pè ọkọlọ́hún sọ́lọ́hún sì lè foríjìn òun báyìí, ha, òun ba yé jẹ́, òun pa èèyàn bíi báyìí, òun gé ẹnìkan lórí, òun gé ẹnìkan níkùn, ha. Tọ́ba ti bú ẹkún lẹ́ẹ̀rí àwọn dìndìnrín tí wọ́n máa ṣe subhanallah, subhanallah, subhanallah. Ibẹ̀ lẹ́ẹ̀tì rẹ nìkan tí wọ́n máa fọwọ́ pàtẹ́ pé Ọlọ́run, inna Allaha gafurur rahim. Dínà la ẹni tó yẹ mú lójú ẹsẹ̀ fàlẹ́ àwọn tí wọ́n gbé lọ bí tí wọ́n máa gbé wọn lọ lọ́wọ́. Ẹ wá dúró àwọn tí wọ́n ti pààyàn sẹ́yìn. Àìmọye amúrọ̀bà tó ti kọjá lọ tó wọ chọ́ọ̀chì, kódà omi di pásítọ̀ tó dá chọ́ọ̀chì sílẹ̀, yóò tún máa confess ẹ̀ publicly, ó fi proud, tí ó máa sọ pé ẹ̀mí mímọ́ ló fẹ́ sóun lára, òun burú gan ni. Obìnrin tó lóyún, òun gé nídàjí ara, gé méjì, ọmọ kékeré òun gé. Àmọ́ ẹ̀mí mímọ́ kò sí tí ò jùlọ ní gbogbo èèyàn ọba máa sọ pé hallelujah, hallelujah. Ṣé nǹkan bẹ níbi kíní ìsá? Àìmọye èèyàn tó ti fìyàn sògùn owó. Níjọba dọ́dọ̀ àwọn traditionalist tí bá ń sọ fún wọn yìí pé Ọ̀rúnmìlà mí sóhun lára, ẹ̀mí àwọn bàbá bàbá wa ló dáhùn padà, òun ti ṣàbúrú jìnnà, eriwo yá làwọn náà máa pa. Irú orílẹ̀-èdè wo lọ́lọ́run dá wa sí? Kí ló dé tá kì í wake up? A ní ẹjẹ́ àjọ pawápọ̀ ká attack criminal. Ẹ̀sìn tí ń ṣe ọ̀kàn wá, tí wọ́n bá ní àwọn mú criminal kan, ewo làbúrò máa sọ pé àwọn mùsùlùmí tó dé, àwọn náà ni ẹ̀yin kírísítẹ́nì bẹ́ẹ̀ láwọn mùsùlùmí ni, ẹ̀rọ kọ yín bẹ́ẹ̀ ni, ẹ̀yin ọ̀daràn tẹ́ ń pè wá lọ́daràn yìí, ẹ̀yin ritualist, àwọn ritualist kan ni wọ́n mú. Ẹ rí Awoniyi lókọ rẹ̀. Ṣé wọn ò ti sọ fún yín pé ẹ̀yin lẹ́ ń da yẹ́rú sórí gbogbo yín dàrú ni? Kí ló dé tá ẹ̀ ronú báyìí? Kí ló dé tá ẹ̀ nílàákàyè báyìí? Nínú tó burú jù ní kéèyàn ọmọ bá olórí ibú gbáyé. Nǹkan tó o bá mọ̀ pé o lè ṣe, má ṣe é. Mo máa ń kọ, ó wà nínú àwọn adab tí mo máa ń lò pé fàsámù àfàtúhù mìsùbà tẹ́lẹ̀ kò tó ní, fàsámù àfàtúhù mìsùbà tẹ́lẹ̀ kò tó ní, màlámùtù janisi o fàdàrà àǹtùjà lìsà o. Ẹni tí ò bá yẹ kó bá rìn, má jókòó tì í. Orí ibú máa ń ràn ní àkóràn lórí ibú. Àbẹ́là tẹ̀rí yẹn, òwú tí ń bẹ láàrin àbẹ́là náà fẹ́ kánná sí, wọ́n kánná sí báyìí. O àbẹ́là gangan funfun tó ràǹjẹ̀ òun náà ń jọ bí náà yẹn ṣe ń jò òwú ní jọ àbẹ́là náà. Níbo la fẹ́ bá eléyìí dé lórílẹ̀‐èdè Nàìjíríà? Kádàbà ṣètọ́nu wà lọ́wọ́ sọ́dàkọ̀. Ẹni ó bá ti jẹ́ sètáànì, ọ̀rọ̀ tí bá ń tẹnu ẹ̀ jáde, kódà bó jẹ́ òdodo ni, ẹ gbà pé rọ́ ní pa ní mọ́mẹ́ǹtì yẹn. Ẹ wò lápèjúwe, ẹ wò gbà wọn kọ́ gbé orúkọ àwọn márùn kan jáde, àwọn mùsùlùmí kan ní àkọ́kọ́ jáde tán pé ebe ní mùsùlùmí ní gbogbo wọn, àṣẹ kírísítẹ́nì náà ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Nígbà wọn wá sọ́dí okàn dáadáa, làwọn kírísítẹ́nì náà bá tó fẹ́ jáde. A sọ pé ẹ̀yin mùsùlùmí, ẹ̀yin lẹ́ ń da yẹ́rú. Nígbà wọn tún wá rí kinní kan àyàn níyì ń bẹ̀, làwọn tí bí yẹn náà bá tún jáde pé ẹ rà àwọn traditionalist, ẹ rà àwọn ṣẹ̀ṣẹ̀, àsẹ́yìn ni, àsẹ́yìn ni. Kí wọ́n tó wá kárùn-kálukú tó wá balẹ̀, ńgbà wọn farabalẹ̀ study orúkọ, àwọn orúkọ tí wọn kọ́ gbé jáde, Babangida, gbogbo èèyàn mọ̀ pé northerner nìyẹn tiẹ̀, ó ṣeéṣe 90% pé kó jẹ́ mùsùlùmí. Wọ́n tún dárúkọ ẹlòmíì lára àwọn tí wọ́n gbé jáde, wọ́n tún pè kan ní Abdulrazak.
No, àwọn yẹn kọ́ ni mo kọ́ fẹ́ dárúkọ. Àwọn orúkọ márààrún yẹn, wọ́n kọ́kọ́ tò wọ́n. Awoniyi ń bẹ nínú, Oyèníyì àbí nǹkan, Àyànníyì ń bẹ nínú wọn, Sunday ń bẹ nínú wọn, Abdulkini kan ń bẹ nínú wọn, mùsùlùmí bẹ́ẹ̀ bẹ́ẹ̀, Christian bẹ́ẹ̀ bẹ́ẹ̀, traditionalist bẹ́ẹ̀ bẹ́ẹ̀. Tí mo fẹ́ sọ nù, òun làwọn tí wọ́n kọ́kọ́ kó, tí wọ́n pè wọ́n ní aiding and abetting, including ọmọ yunifásitì kan tí wọ́n lòun ló lọ bá wọn gbowó nígboro. Instead tí gbogbo wọn panupọ̀ mọ́ ṣépè lé wọn, ká panupọ̀ threat wọn àti sọ́dọ̀rọ̀ ẹ̀sìn bẹ́ẹ̀. Àwọn èèyàn yìí náà máa ń bẹ̀rù tí wọ́n bá rí i pé àwọn èèyàn péjọ jù, pé ẹnu àwọn èèyàn ti kò lórí àwọn, ẹ̀rù máa ń bà wọ́n o. Àmẹ́yìn lẹ jẹ́ ẹ wá worúkọ etí ẹsẹ̀ tún wá gbé jáde, àwọn tí wọ́n gbé lọ kóòtù tí mo ṣe program lórí ẹ̀, táwọn kan pé ọba ọmọ ìyá wa ni wọ́n, ọmọ ìyá wèrè wo? Eré kí lajá ń bá, eré kí lẹyẹ ń bára wọn ṣe tán tù yára wọn. Èmi pa ọmọ ìran tiẹ̀ ni tí wọ́n wà pa ọmọ ìran tèmi, tí wàá sọ pé innamal mu'minuna ikhwa. Ibo lọmọ ìyá ẹ̀sìn náà ti bọ ọmọ ìyá wèrè nìyẹn, kì í sọmọ ìyá ẹ̀sìn. Ẹni ọba jọmọ ìran mi, tó bá jẹ́ babaláwo, ìran mi ni. Bó bá jẹ́ Christian, ìran mi ni. Tó bá jẹ́ mùsùlùmí, ìran mi ni. Àkọ́kọ́ dáàbò bo territorial integrity wa ná. Ìlú tèmi lélẹ́yìí, àkọ́kọ́ jọ prevent ẹ̀ ná. Ńgbà bá sèyẹn tán, látò máa wá yọjú ràn sórí ọ̀rọ̀ ẹ̀sìn. Ìyẹn láàrò látilẹ̀ táwọn ìran míì fi ń gba gbogbo ilẹ̀ wa tán lọ nítorí ọ̀rọ̀ ẹ̀sìn. Táńtó bẹ̀ tí ọba Saudi Arabia dánrú ẹ̀wò níbo bọ́ ọba jẹ́ ẹlẹ́sìn, ẹ rí i pé Saudi Arabia àti Syria ti tó mú nǹkan lẹ́ẹ̀bọ̀ fúnra wọn. Sí ìlú méjèèjì ẹ̀sẹ̀ ìlú Islam ni? Ìlú wọn ni wọ́n protect, kì í ṣèlú ẹ̀sìn àbí kì í sọ̀rọ̀ ẹ̀sìn. Ìlú òǹkálukú ló ń kálukú ń protect. Tí wọ́n bá jà, tí wọ́n parí ẹ̀ tán, ló ń kálukú ó padà sórí ọ̀rọ̀ ẹ̀sìn. Ibi báyìí ni mo ti fẹ́ ká kọ́gbọ́n. Amẹ́ríkà ń bẹ nílẹ̀, ó dá mi sí, ó dá mi sí, ọba olúwa mi. Nàìjíríà tó dá mi sí rèé, ọba olúwa mi. Ìlú tí rọ́ ń jọba, tábò sí ń jẹ́ mọ́ gàjí ilé, mọ́sẹ̀já ti gbé bẹ̀mí sọ̀rọ̀, mọ̀sẹ̀já ti gbé bẹ́ẹ̀. Ohun tó dájú tí gbogbo wa gbọ́dọ̀ mọ̀ ni pé ẹ̀sìn kan ò sọ ẹ̀dá kan dolóríire. Ẹ̀sìn ó kọ ẹ níwà bó ṣe gbáyé tó fi mọ̀ wá wù ni. Àmọ́ bó ṣe soríire, wàá lu ọpọlọ ẹ, wàá dẹ̀ máa bẹ Ọlọ́run tì lẹ́yìn. Tó o bá wá láṣeyọrí tán, wàá wá dìlé ẹ̀sìn ẹ lórí, wàá dìlé Ọlọ́run rẹ lórí. Kì í ṣe pé kó o máa sọ pé ẹ̀sìn báyìí ló ń ṣe, kó dẹ̀ máa wù àkà ọ̀n bá yẹ ẹ̀sìn yẹn jẹ́ ni. Ènìyàn ní promote ẹ̀sìn, àṣeyọrí ẹ̀dá àwọn tí wọ́n gbẹ́sìn dání, irú ìwà tó bá wù ní ó promote ẹ̀sìn tó gbé dání o. Ẹ wò ó lápèjúwe, ní 751 Christian era, 751 AD, àwọn mùsùlùmí láti ilẹ̀ wá, bí Alukurani ṣe ń sọ̀kalẹ̀, bá ànábì ṣe ń sọ, bí wọ́n ṣe ń sọ̀kalẹ̀ fún ànábì, inú ọpọlọ ànábì ni wọ́n sọ Kùránì kalẹ̀ sí, ló fi jẹ́ pé 90% mùsùlùmí nígbà ànábì ń bẹ láyé, gbogbo wọn ní ha Kùránì sórí. Ibo ni wọ́n ń kọ Kùránì sí? Orí ewé, èpo igi, aṣọ. Kùránì ẹyọ kan lè kún odidi yàrá kan. Àmọ́ bó ṣe pọ̀ tó yẹ kó lè jẹ pọ̀ torí ń bẹ lọ́pọlọ àwọn èèyàn. Àwọn tí ha Kùránì sórí ti pọ̀ jù. Nígbà tó wá di pé ogun kan ṣẹlẹ̀ tí majority àwọn tó wá Kùránì sórí tí wọ́n kú síbẹ̀, ni wọ́n advise Abubakar pé ẹ jẹ́ ká kó Kùránì yìí jọ. Ìpìlẹ̀ planning bá a ṣe kó Kùránì jọ nìyẹn. Kò fade kúrò lọ́pọlọ àwọn èèyàn, kò mix up, kò sí nǹkan kan tó yọ sọnù ńbẹ̀. Ní wọ́n bẹ̀rẹ̀ sí ní kó jọ, bó ṣe bí wọ́n ṣe ń kọ sílẹ̀ tẹ́lẹ̀, wọ́n bẹ̀rẹ̀ sí ní tún kọ. Ó wá yá, kò pẹ́ kò jìnnà, ní wọ́n bẹ̀rẹ̀ sí ra pépà ní China. Wọ́n wá ń print ẹ̀, wọ́n ń gbé wá láti print ẹ̀ lọ́dọ̀ ara wọn. Pépà China ń ta pépà sí wọn fún wọn. Wọ́n wá ronú pé ọ̀nà wo la lè gbé gbà, àbí ká lọ kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ àwọn China yìí ni. Wọ́n rántí àdìsí ànábì tó ní itlubul ilma walau bisin, ẹ wá mímọ̀ kódà kódà bó jẹ́lẹ̀ China ni. Àsìkò tá ànábì sọ̀rọ̀ yẹn, technology irú báyìí ní bẹ ní China. Nígbà tó wá di ọdún 751 ní àwọn Tang Dynasty, ìyẹn dynasty empire àwọn China, ní wọ́n bá gbógun wá bá àwọn mùsùlùmí ní Abbasid era. Wọ́n pa wọ́n nípakúpa. Àwọn náà wá jáde, wọ́n lọ gbẹ̀san ogun yẹn padà. Àwọn mùsùlùmí wá win, wọ́n win tán pátápátá tí ó kù síbi kankan. Gbogbo bí wọ́n bá ti jagun láyé ni wọ́n ti ní PWO, prisoner of war. Àwọn prisoner of war táwọn mùsùlùmí kó tí wọ́n kó, wọ́n wá fún wọn lófin láti fi yín sílẹ̀. Àwọn tó bá lẹ́kọ̀ọ́ nípa bí wọ́n ṣe print paper, á fún yín léèyàn mẹ́wàá mẹ́wàá mẹ́wàá, ẹ lọ kọ́ wọn. Níjọ́ wọn bá tó mọ̀ lóòótọ́ lọ, if not, prisoner of war ni ẹ́. Wọ́n wá kó àwọn mùsùlùmí, ló wá di pé the first printing press yìí ní tí mùsùlùmí ní ìlélẹ̀ tó wà ní ìlú tá ń pè ní Samarkand, tá ń pè ní Samarkanda. Samarkand ní ìlú kọ́kọ́ wà tí wọ́n ti ní the first printing press lásìkò tí ó jẹ́ European Dark Age, táwọn òyìnbó tójú wọn dúdú. China lọ̀làjú ayé nígbà náà.
European Dark Age. Títí ìgbà yẹn, láti bẹ̀, láti Samarkand ní printing press ti wá move lọ sí headquarter Abbasid era ní Baghdad. Láti Baghdad ń lọ wá padà lọ wá gbàdélẹ̀ Europe, tó wá di nǹkan ọ̀làjú lónìí, àti Spain àti London àti gbogbo ẹ̀. Ibi tó gbà, ìlú Islam ní printing press gbà débẹ̀. Ẹ lọ Google, ẹ lọ wádìí dáadáa. Kí ni tí mo sọ débẹ̀? Ní táwọn yẹn ní lọ́pọlọ, wọ́n fi promote ẹ̀sìn wọn. Kí ni wọ́n fi promote ẹ̀sìn ẹ̀? Àfibà àbíbò ìwọ náà wà nínú àwọn tí wọ́n plan àti bá yé àwọn èèyàn jẹ́. Ó promote ẹ̀sìn, ọ̀ ń bẹ̀sìn jẹ́ ni. Ẹ wò ó lápèjúwe, ẹ wo World Cup tí wọ́n ṣẹ̀ṣẹ̀ parí. Ǹjẹ́ ẹ mọ̀ pé ẹni tó jẹ́ star World Cup yẹn, ìyẹn Lamine Yamal, ǹjẹ́ ẹ mọ̀ pé mùsùlùmí ni láti Spain? Mùsùlùmí ni. Òun gangan ló gba World Cup yẹn lọ́wọ́ Trump. Ọmọ 19 years, gbogbo bó bá ti score báyìí, ó ń lọ ṣe sùjúdù sùkùrì ni, yóò sáré lọ forí balẹ̀ lórí field tí gbogbo èèyàn rí. Wọ́n bi léèrè, wọ́n ní kí lẹ̀sìn rẹ̀? Ó ní alhamdulilayi bí Muslim. Sẹ́yìn ò tó fún wọ? Ẹnìkan ló lo ọpọlọ tiẹ̀ tó fi promote Islam, ìwọ sì ń lo ọpọlọ tiẹ̀ òfin ba yé àwọn èèyàn jẹ́. Ọwọ́ alérò pa yé ọmọ wa build lórí dáadáa táwọn ará àtàná ti ṣe lórí Islam. Ayé ò ní build lórí ẹ̀ tiẹ̀ tó ṣe lénìí, òun lára yóò kọ jáde. Àní Amẹ́ríkà ń bẹ ní ilẹ̀, ó dá mi sí, ó dá mi sí, ọba olúwa mi. Nàìjíríà tó dá mi sí rèé, ọba olúwa mi. Ìlú tí rọ́ ń jọba, tí àbòsí ń jẹ, tábòsí ń jẹ mọ́ gàjí ilé mọ́sẹ̀já ti gbé bẹ̀mí. Nítorí náà, níparí, mo ṣàdúrà lọ́pọ̀lọpọ̀. Gbogbo ẹ̀yin National Union onímọ́tò ní Lagos State, mo ṣàdúrà fún yín lórí ikú Tọ́ba Ìjayà. Mo ṣàdúrà fún yín, Ọlọ́run ó mú yín dúró. Báyé ṣe rí lẹ́rí yẹn. Gbogbo ẹni tó bá ti, gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ akin èèyàn, tẹ́ ẹ gbọ́kànlé gbá gbọ́kànláwo oògùn lọ́lọ́jọ́ kan pọ́njú, Ọlọ́run nìkan ló lọ́jọ́ gbogbo. Ẹ dira, ẹ dira, ẹ dira, ọlọ́wọ́ Ọlọ́run nìkan lẹ̀mí ẹ̀dá wà. Àmọ́ o, mo ṣàdúrà fún Tọ́ba Ìjayà, gbogbo ìdílé ẹ̀, Ọlọ́run ó mú yín dúró, Ọlọ́run ó mú yín dúró, Ọlọ́run ó mú yín dúró. Tó Ọlọ́run ó ṣàforíjìn fóun náà, Ọlọ́run ó ṣàforíjìn fún torí ọ̀rọ̀ rẹ̀. Lẹ́yìn ìgbà tó kú yìí la ń gbọ́ oríṣiríṣi dáadáa tó náà ti ṣe. Ọ̀rọ̀ ẹ̀ ó dà gẹ́gẹ́ bí ìgbà wọn kọ 9 tàbí W ni lọ́dọ̀ ẹni tó kọ W tàbí M lọ́dọ̀ ẹni tó kọ M, M ni lọ́dọ̀ ẹlòmíì, W ni o, ẹni tó wà lọ́pọ́sìtì ẹ̀. Bẹ́ẹ̀ náà ni 9, ẹni tó kọ 9 sílẹ̀ ló jẹ́ 9 lọ́dọ̀ ẹ̀, lọ́dọ̀ ẹni tó wà lọ́pọ́sìtì ẹ̀, 6 ni o. Bọ́lá ń ṣe ṣètò ayé náà nìyẹn. Èèyàn báyé bá ń sọ bákan, téèyàn bá ti ní dáadáa tó pọ̀, kó fi yòókù lẹ̀ síwájú Ọlọ́run. Àbí Ọlọ́run, ìdílé náà, Ọlọ́run kó mú yín dúró. Gbogbo àwọn tí wọ́n jẹ́ ọ̀gá fún lórí onímọ́tò, wọ́n bẹ̀rẹ̀ látòrí ọ̀gá ti Lagos State, Alhaji Mustapha Sego. Ọlọ́run á mú ẹ dúró, Ọlọ́run á bá gbé, Ọlọ́run á bẹ́ẹ̀ tó, kò ní yíwọ́ mọ́ ẹ lọ́wọ́. Mo ṣàdúrà fún pírẹsidẹ́ǹtì àgbà, Alhaji Musiliu MC Olúọmọ, kò ní dàrú nígbà tí yín. Ẹ kú àrótì, ẹ kú ìfẹ́ ọmọnìyàn, kò ní bàjẹ́ fẹ̀yìn náà lálùbáríkà alukur'an. Ẹ jọ rí ìjọba sí ni. Àforíjì tó pọ̀, Ọlọ́run kó bá a ṣe fún ẹrú Ọlọ́run náà.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Ànábì. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.